Mo fẹ́ kí ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ àwọn videos tí mo fẹ́ play yìí.
Ẹ̀kọ́ lọ́tọ̀ yìí lásìkò yóò mú rí ní sọ ilá abára àkúnlé o. Èmi láàrin mo ṣe lè bọ̀ o tó ń pariwo làbá ẹ̀ka. Orí ló máa kú yẹdùn. Ọdún àmàyàbò fún gbogbo wàhálà mọ́ yìí mọ̀lẹ́ lọ́mí ìgbà gbogbo lóyún lọ.
Now, ẹ ti gbọ́ dáadáa. Ṣe ti rí, mo ń rí àwọn videos yẹn, ó wá ń jẹ́ nǹkan tó ń dùn mọ́ mi nínú, and now I concluded that let me bring to the fore these two guys. Basically, I'm talking Alhaji Tiri Leather. Yes, Alhaji Tiri Leather, second in command, Ọ̀gá Ńlá family. Yes, so now I saw this guy, Muri Paso Igboora. Muri Paso Igboora. This guy, I am telling you, this guy sounds so much like Ọ̀gá Ńlá gangan gangan himself. Now, the question I want to throw to you guys, and I want you to be sincere, because mo mọ̀ pé, see, when you talk about music, when you talk about musicians, when you talk about favorites, everybody ló ní fave titi wọn, everybody ló ní favourite. And meanwhile, when you kind of like your own favorite, you get kind of sentimental about that person. You want to like always show your allegiance to that kind of, you know, to that person. Now, nínú Alhaji Tiri Leather àti Muri Paso Igbóọrà, ta ló sound bíi Pasuma gangan gangan gangan? Who sounds so much more like Alhaji Wasiu Alabi Pasuma? Ta ló sound bíi Alhaji Wasiu Alabi Pasuma gangan? Ẹ ta ló ń ẹ jọ Pasuma jù nínú àwọn méjèèjì? That is the question. Now, when you want to have this kind of debate, you have to put into consideration some factors. Yes, because I have been able to create time to analyze my own data and facts about these two guys. Both of them are wonderful. Both of them, they are going places. You already know that Tiri Leather, Arole number two, Ogala second in command, nice one. He's doing really, really great. But the thing is, see, when I heard this Muri Paso Igbóọrà, ah, mo fọ́, mi lè parọ́ fún yín. When I saw that guy, when I saw the video, I've been paying attention to what the guy has been doing on the internet. Mo fọ́. Now, tẹ́ bá wà méjèèjì dáadáa, ẹ máa rí i pé wọ́n fi ohùn jọ Paso gan. As a matter of fact, this lady on TikTok, Aduke Gold, yeah, she said she wanted to do an event. She now invited Paso. Ó dà pé Alhaji Wasiu Alabi Pasuma àwọn ọ̀ráyè. Then Pasuma now said, okay, she should not worry, that he will send someone that will come and perform instead of him, that she will love this person, that she should not worry, that that person will not disappoint her. Then Alhaji Wasiu Alabi Pasuma now sent Tiri Leather to go and perform. Now, that lady said when Tiri Leather was performing in the hall at that event, they actually thought it was Alhaji Wasiu Alabi Pasuma that was performing in the hall, because you kò sí yàtọ̀ tí o ò bá wọ ibi tí Tiri Leather ti ń kọrin, tí Tiri Leather bá ń, if Tiri Leather was actually performing in the club and you are outside, you are hearing that vocals, you are hearing his voice, you will actually think Pasuma gangan gangan ló ń kọrin nínú club. I am telling you, n fẹ́ lè sọ pé kò sí yàtọ̀. Òun lè máa fi rí pé láàrin gbogbo àwọn ọmọ ọ̀gá ńlá, ẹ máa rí pé Alhaji Wasiu Alabi Pasuma is kind of fond of Tiri Leather from ẹ̀kọ́ tèmi rí ni o. But now, gbà tí mo tún wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ Múrí Paso Igbóọrà, ah, mo tún fọ́, mo tún ní, "Oh my God." So nínú àwọn méjèèjì, kalẹ̀ yìí ń feel pé ó mú ohun ọ̀gá ńlá gangan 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 gangan. Then, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, let us put some other factors into consideration. Now, I'll be talking about the physical outlook, the physical attribute. Physically, a mọ̀ pé Tiri Leather yẹn, olójoro ni bọ̀bọ̀ yẹn o. Gbogbo nǹkan ọ̀gá ńlá pátá ní bọ̀bọ̀ yìí mú, ó ti pọ̀ jù. Now, those are the factors tẹ́mi máa I will put into consideration. Me personally, my own opinion. I'll be waiting for your own opinion in the comment section. Now, When you look at the physical attributes of Alhaji Wasiu Alabi Pasuma, ẹ máa rí i pé Tiri Leather ti mú, ó ti fẹ́ mú gbogbo ẹ̀ tán. Now, the lifestyle, the fashion sense, bí Pasuma ṣe máa ń múra, bó ṣe máa ń dé fìlà, stage craft wọn, stage movement, stage credibility, stage movement, the poise, the stature, everything ló dà pé Tiri Leather yìí ti mú tán. Then another thing tó tún wá wà very very important, part of the characteristics I am actually looking at, if you actually listen to Alhaji Tiri Leather tó bá ń sọ̀rọ̀, ó tún ti mú ohùn Paso. Is when you sing, that's a different ball game. When you are singing on stage and you are sounding like that person, like your idol, that is another level. But when you now talk and you are beginning to, and you are sounding, it's not even you are beginning, you are sounding like that your idol while talking, ah, that is on another level entirely. Ibẹ̀ yẹn ni mo tún padà wá four pieces nípa Tiri Leather. Tí Tiri Leather bá ń sọ̀rọ̀, ẹ máa rò bóyá Paso ni. Then another characteristic tí mo tún máa consider, òun tún ni pé mo rí picture, tẹ́ bá wo gbogbo pictures tó wọ́n àti Pasuma jọ yà, in fact, ẹ máa rò bí àbúrò Paso gangan ni Tiri Leather ni. Kò yé mi, ọmọ Mushin lèmi, àwa mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Àwa la ní Paso Mushin, kò sọ̀rọ̀, Paso titi wa ni, àwa mọ Paso dáadáa, ọmọ Mushin làwa, kì í júwèé fáwa, we know as e dey go. But lórí ọ̀rọ̀ Tiri Leather yìí, kò sí ẹnì kankan tó yé. This guy sounds so much like Alhaji Wasiu Alabi Pasuma, ó ti pọ̀ jù while singing, even when the guy is talking. Then physically, tẹ́ bá tún wá wo the same, ó tún wà lápò tí wọ́n fẹ́ máa ní the same hairline Alhaji Wasiu Alabi Pasuma, ó tún fẹ́ máa fi ojú máa fi jọ Alhaji Wasiu. Tí tó bá dúró lọ́ọ̀kan, tó kẹ́yìn tàbí tó kẹ̀gbẹ́, tẹ́ bá ń wò, ẹ máa rò bóyá Alhaji Wasiu Alabi Pasuma gangan ni Tiri Leather ni. Kò yé wa, kò yé wa bó ṣe ṣe ṣe. Àdónò lọ́lọ́run, àwọn èèyàn fi sọ pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. So tí méjì méjì lọ́lọ́run bá ń dáyàn, tí wọ́n bá fo ohun jọ èèyàn, tí èèyàn tún máa wá fi ìsọ̀rọ̀ sí jọ ẹni yẹn náà ni, tàbí ìmúra, that is Tiri Leather for you. But nígbà tí mo tún wá rà àwọn videos Múrí Paso Igbóọrà, mò ń gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ. Ẹ gbàgbé pé bóyá bọ̀bọ̀ yẹn ò really jọ Paso physically with looks, but tí ẹ bá gbọ́ ohùn bọ̀bọ̀ yẹn, tó bá lanu, tó bá sọ̀rọ̀ báyìí, ẹ máa rò bóyá Paso gangan ni. See, let me tell you something about legacy. Ṣé ti rí the legacy of Alhaji Wasiu Alabi Pasuma will continue to shine. That his legacy will continue to shine for like forever. You know why? Ṣé ti rí gbogbo pattern yìí, it didn't just start today. This pattern of influence, the kind of cultural influence that Alhaji Wasiu Alabi Pasuma has on Fuji music and Fuji musicians, like the new generation of Fuji musicians tí wọ́n ń bọ̀, the kind of influence tí Alhaji Wasiu Alabi Pasuma ní lórí generation yẹn, ó lọ fà. Because if you check some analysis tèmi tẹ̀ ti ṣe in some of my videos, after the release of Orobokibo, after they released Orobokibo 1995, the success of Orobokibo was so big, so big that till tomorrow there are things in Orobokibo. Orobokibo, an album that was released in the year 1995. Oh, 1990, do you know how many years ago? That Orobokibo, that palace is still having influence on our everyday activities till today. Tẹ́ bá máa ra soft drink kan, máa ná ọ̀rọ̀bọ̀, ọ̀rọ̀bọ̀ ní kó bá mi ra o. Tó bá máa ra kíní kan, ná ọ̀rọ̀bọ̀ ní kó bá mi ra o. Tó bá máa ra kíní kan, ọ̀rọ̀bọ̀, ọ̀rọ̀bọ̀ yẹn ni influence Alhaji Wasiu Alabi Pasuma ni. So ẹ máa rí pé influence Pasuma ó lọ far. Influence ẹ ti is Alhaji Wasiu Alabi Pasuma is one of the most influential Fuji musicians of all time. Yes, tí n bá máa ṣe Analysis lórí the most influential Fuji musician, ah, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n máa wà nínú countdown yẹn, like wọ́n máa wà lókè pátápátá. Do you get? And the same thing goes to Dr. King Saheed Òṣùpá. Yes, that is another icon tó jẹ́ pé pay attention to his work of art, his body of work. Ẹ máa rí i pé he has so much influence. When somebody is having influence, that is when you see a lot of people doing exactly what he has been doing. People will be trying to do, they will be trying to do like, they will be trying to do exactly what he is doing. That is influence. Just like when you check out the influence of Wizkid on the pop culture, on the Afrobeat culture, ah, no be ṣeré ṣeré. Now let us dive a little bit into that Wizkid's influence. When them Don Jazzy and D'banj, nígbà tí wọ́n ṣe Endowed, I'm So Endowed, tó lọ gbé Snoop Dogg, they actually paid Snoop Dogg to be on that remix. They did that remix, everybody, everywhere boss. But check out the likes of P Square when they did that song pẹ̀lú Akon, then they did another collabo with Rick Ross. But ìgbà tí Wizkid dé, see the influence of Wizkid on the culture, on the pop culture, is the most distinguished. It was so organic. Now ẹ jẹ́ kí n break it down fún yín. Nígbà tí Wizkid release Ojú Ẹlẹ́gbà, ẹ máa rí pé time kan when Drake was in the UK, tó lọ bá tó àti Skepta hangout, lọ gbọ́ Ojú Ẹlẹ́gbà. Tẹ́ bá follow gba àwọn gist yẹn gbà yẹn, wọ́n gbọ́ Ojú Ẹlẹ́gbà. Then naturally, organically, Drake and these guys, they fell in love with that sound, that Afrobeat, because it was very unique. It was very, very unique. Then Drake fell in love. They contacted, it was Skepta that contacted Wizkid. But Wizkid in the UK, they did that collabo. They actually did that collabo with Drake, yes, on that Ojuelegba remix. Gbàtí remix Ojuelegba yẹn, tí Ojuelegba remix yẹn tó dé, tó cross wọ Yankee, òun ni Wizkid máa fi ń sọ pé Ojuelegba shita, ask your sister, my music travel no visa, my music travel no visa. He spoke those words into power. There is power in our tongue. Wizkid ló sọ pé my music travel no visa. Orin Wizkid ló travel lọ sí America. Then the likes of Rihanna, they started vibing to Ojuelegba. That was how Wizkid's influence spread across the length and breadth of the United States of America entertainment, musical entertainment industry, America, organically, without paying anybody. Influence. That is influence. Do you get? Then that was the beginning of general globalization of Afrobeat to the world. Wizkid's influence. Now, when we now talk about Fuji industry, the influence of Alhaji Wasiu Alabi Pasuma, oh my God, is unmatchable, is incomparable. Then tẹ́ bá tún wá wo influence Dr. King Saheed Òṣùpá in Fuji music industry, oh my God, look at Àkọ́bí Òṣùpá, look at Sadidon 2, look at all these guys, Alani Messiah, Idris Aloma. I saw a video when Aloma was actually talking. He was sounding so much like Dr. King Saheed Òṣùpá. Influence.
Mo ní ẹ pè mí lórúkọ mi, ẹ pè mí lórúkọ mi fáwọn tí ò bá mọ̀ mi. Mo lé mi lọ́ba lọ́la fún ti ilé tó kó sẹ́yìí lẹ́yìn kábíyèsí yóbórin Òṣùpá. Àyà mi ò já tó bá jẹ́ ti kápẹ́dé. Mo ní gbogbo challenges tó bá yọjú, mo ready fún nílẹ̀ yóò tàbí òkè òkun. Mo ní gbogbo olúfìmọ̀ kì í ṣe pé mo fọ́nbù. Mo ní mo gbà fọ́tò bá sí lọ́túkà mọ́rù mi. Mo wá là, mo ní mo fẹ́ mo jẹsẹ̀ mọ́lẹ̀ fún múrí mi tọ́ǹda o. Mo ní mo jẹsẹ̀ mọ́lẹ̀ fún múrí mi tọ́ǹda. Mo forí balẹ̀ fúnlẹ̀ mi àdìsá tó ra àwọn eléyìí lé mi wò níwájú ló fi mi lọ́kàn balẹ̀ ẹ̀pọ̀ bá lọ́ọ̀la mà ní mi. Tí ọba wa lọ sáṣẹ̀ mi ló ní dídá lòun ò tí ì kájú ẹ̀ ẹ́ irú ẹ̀ kájú ẹ̀ nìyẹn. Mo tún wá kọ́ nígbà yẹn, mo sọ yí pé mo ní ọba lọ́la náà rè o, ọba lọ́la náà rè, ìtàlẹ̀ yìí ṣe ibi ìtàlẹ̀ yìí lérò pé ó lè máa kọrin mára yá, nítorí kókó lohun tí mo fi ń kọrin tèmi.
Ìròhùn yìí la fi ń kọrin tó wà pa.
Influence, influence. See, if you are an entertainer and you don't have an influence on anything or on anybody, then you are not doing enough. Bó ṣe rí gangan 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 nìyẹn. That is why people like Alhaji Wasiu Alabi Pasuma, people like King Dr. Saheed Òṣùpá, ah, legacy wọn, it will continue to shine forever, forever, because the influence, the kind of grip they have on the next generation, ah, ó lọ fà gan o. That is why the legacy of Fuji music can never go into extinction. These guys, they are doing so much, you understand, to keep up that legacy. They are doing so much for Fuji music to keep shining. God will continue to strengthen you, more grease to your elbow. And you guys, I'll be waiting for you in the comment section. Ẹ jẹ́ kí n mọ̀, nínú Tiri Leather àti Muri Paso Igbóọrà, ta ló sound bíi Alhaji Wasiu Alabi Pasuma jù nínú àwọn méjèèjì? Bẹ́ẹ̀ ni, meet me or God bless you for watching my videos. I really appreciate you guys. Please, if you know that you are watching my videos and you have not subscribed to my channel, Jeff Owolewa TV, please subscribe to my channel and smash that notification bell, so when my next video is popping up, you'll be the first to see it. God bless you for watching my videos. God bless you for dropping those beautiful comments. God bless you for watching my videos. Holla.
Please subscribe to my YouTube channel and press the notification button.